Kitchen lẹ́ ń wò yẹn. Oṣọdún oníná kò ní jáṣe mọ́ fún ọ láṣẹ Elédùmarè ọba. Ó tún ṣe mí sí nínú owó o, nínú ọmọ, àlàáfíà, òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Orí wọn dáṣẹ́ ara mi jẹ́ o. Ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ bí ọmọ ìyá ló gbé mi débi. Nusirat Àjọkẹ́ ló pè mí sórí àgọ́. Ó ní oge ayọ̀ mo lọ́rẹ̀ẹ́ iyì, ọ̀rẹ́ àpọ́nlé, ọ̀rẹ́ tó ṣe é mú yangàn láwùjọ. Ọlọ́rẹ́ bí ọmọ ìyá ni ọ́ o. Ọlọ́rẹ́ tí kì í fọ̀rọ̀ òun ṣeré ni ọ́. Ó ní wá bóun máa pọ́n ẹ lé kí n mọ̀ gbé e gẹ́gẹ́ bí ẹyin ni. Ó ní kí hàn bí ológun ẹrú o. Ó ní kí hàn bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó ní mọ̀ déjẹ̀bú òde tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ. Ńlẹ́ ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ dúró mádé o, ọmọ dúró mọ̀sùn padìyẹ jẹ, ọmọ aládìyẹ ògògò màgà, eléyìí tí ń fẹ̀yìntì ẹyẹ bí awọ, ọmọdìyẹ bá lókun, omi lìlì, ara orókùn, ara òrẹ́dìyẹ, iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú o, wọ́n jẹ méjì, wọ́n ta méjì, wọ́n fi méjì tó kù ṣọdún alágẹmọ. Ìwọ lọmọ alágẹmọ abijọ́ wìnìwìnì, ọmọ alágẹmọ òfin yọ̀wọ̀yọ̀wọ̀, orí ìran bàbá tìrẹ tí náwó dọ́là kò òyìnbó tó kówó dé Àjọkẹ́ o. Òyìnbó kówó dé tán, lówó òun pọ̀ sí i, lódò owó ẹrú, lódò owó ọmọ, ló fi ń pé kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó.
Bẹ́ẹ̀ni ti Jẹ̀bú.
Gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́. Àjọkẹ́ òkúkú yàtọ̀ nínú wọn. Ẹ̀gbọ́n tó pé ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kàn. Ẹ̀gbọ́n tó ní àìṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dé. Aṣíwájú ni ọ́, ò ní dèrò ẹ̀yìn lágbára Elédùmarè ọba. Fẹ́ràn mi ní mọ́ kí ọ, ó ní kí ọ, ó ní kí ọ dáadáa o. Ó l'Elédùmarè yóò túbọ̀ máa fẹ́ràn rẹ ni. Ó wá níbi tó o ti ń gbayì, onídẹni ẹtẹ́ o. Jọmí lójú ò gbẹ̀yìn, ó ní kí ọ dáadáa. Ó l'Elédùmarè yóò túbọ̀ jọ ẹ́ lójú ní gbogbo ìdáwọ́lé rẹ. Michael ní kí ọ, ó ní kí ọ dáadáa. Ó l'Elédùmarè yóò túbọ̀ máa ṣẹ́gun fún ọ ní gbogbo ìlàkọjá rẹ láṣẹ dání wáyé. Gbogbo ẹbí rẹ pápápọ̀